Jèhófà dákun jọ̀wọ́, mọ́ ṣe mí bíi Lọ́ọ̀tì olódodo. Ọlọ́run mọ́ gbà mí láàyè ó jàre, mọ́ jẹ́ ń dà bíi Lọ́ọ̀tì olódodo. Àyànfẹ́ ọmọ Ọlọ́run, jẹ́ a jọ yẹ̀wé mímọ́ wò. Ìwé Genesis lèmi wà ó jàre, orí 19 ẹsẹ̀ 1 ni o. Àwọn áńgẹ́lì méjì sì wá sí Sódómù ní àṣálẹ́, Lọ́ọ̀tì sì jókòó ní ẹnubodè Sódómù. Àyànfẹ́ ọmọ Ọlọ́run, ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀. Kí ni Lọ́ọ̀tì ń wá lẹ́nu bodè láṣálẹ́? Olódodo nìwé mímọ́ pé Lọ́ọ̀tì, ṣùgbọ́n ẹnubodè Sódómù láti bá sànmọ́rí láṣálẹ́. Kí lohun tó yẹ kó fà yìí? Ṣebí Lọ́ọ̀tì ní àwòkọ́ṣe ó jàre, Ábúráhámù làwòkọ́ṣe rẹ̀. Ta ni wọ́n fi wá tirẹ̀ jọ? Ta lèmi fi wà mí jọ nínú ìgbàgbọ́? Ta ni Lọ́ọ̀tì fi tiẹ̀ jọ? Ibo ló ti kásà yìí ó jàre? Àyànfẹ́ ọmọ Ọlọ́run alààyè, yéé bá wọn sọ wípé ẹṣin ìwòyí ló mọ eré ìwòyí sá ó jàre, yéé bá wọn kẹ́gbẹ́ pọ̀. Lọ́ọ̀tì olódodo gbàgbé pé òun kì í ṣọmọ ayé. Ó gbàgbé pàlejò àtàtìpó lòun ní Sódómù òun Gòmórà. Àṣálẹ́ àṣálẹ́ gangan Lọ́ọ̀tì ò jókòó nílé rẹ̀. Lọ́ọ̀tì tó yẹ ká bá nílé rẹ̀ kó mọ́ fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹbí rẹ̀, àwa bá a lẹ́nu bodè Sódómù lálẹ́. Ibo ni wọ́n fi ṣe bí ìkọ̀kọ̀? Ibo lèmi fi ṣe bí ìkọ̀kọ̀? Ibo la ó ti bá ọ, ọmọ Ọlọ́run alààyè ó jàre? Yé gbàdúrà fún ìbẹ̀wò àtòkè wá bó bá ṣe pẹ́nu bodè Sódómù ló fẹ́ jókòó. Ọ̀pọ̀lọpọ̀ lóde òní wọn á gbàwẹ̀ ìjọ, wọn á tún gbàdúrà, wọn á ní Ọlọ́run bẹ̀ mí wò, wọn á béèrè fún bẹ̀wò àtòkè wá. Ó wá dàbí ìpàdúrà kì í gbà. Ẹ wá fẹ́ sọ Jésù dèké, ẹ fẹ́ sọ gbàgbọ́ dirọ́ nítorí pẹ́nubodè Sódómù lẹ́tí ń jókòó ní ó jàre. Àbí kí ni ká ti wí? Kí ni ká ti wí pẹ́ni tó gbé lọ́dọ̀ Ábúráhámù, àwa bá a lẹ́nubodè Sódómù? Ẹnubodè yìí làwọn ọkùnrin tí ń bára wọn lájọṣepọ̀ ń gbà kọjá, obìnrin tí ń bóbìnrin ṣe àṣemọ́ṣe, ibẹ̀ ni wọ́n ń gbà kọjá ó jàre. Ojú Lọ́ọ̀tì wá rí gbogbo rẹ̀. Àṣálẹ́ làwọn áńgẹ́lì yìí bẹ́ẹ̀ wò. Kàkà kí wọ́n bá Lọ́ọ̀tì níwájú ilé rẹ̀, kò ṣọ́lé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fipò rẹ̀ nínú ẹ̀mí sílẹ̀. Ó fipá sílẹ̀, òun palapàlapà. Lọ́ọ̀tì ò sí lẹ́nu bodè, kò sí lẹ́nu bodè ilé rẹ̀, ẹnu bodè Sódómù ló jókòó sí láṣálẹ̀. Àwé, ó lérò pọ́jọ́ kù fún ọ, ó lérò pé àkókò ń bẹ bíi Lọ́ọ̀tì. Lọ́ọ̀tì fàṣálẹ̀ ọjọ́ náà, ó fi jókòó lẹ́nu bodè. Ìwọ náà báyìí kọ́ ló ti wà tẹ́lẹ̀ o. Kí ló sọ èmi àti rẹ̀ dà báyìí? Ó gbóná nínú ìgbàgbọ́ púpọ̀, ṣùgbọ́n nígbà tó yá ìwọ náà bẹ̀rẹ̀ sí ní jókòó lẹ́nu bodè Sódómù. Ò ń ta tẹ́tẹ́ orí fóònù, alàgbà ìjọ, ò ń ta tẹ́tẹ́ orí fóònù. Ronúpìwàdà, ẹnu bodè Sódómù ló wà. Onígbàgbọ́ ló pera rẹ̀, o tún yàlè ọkọ̀ kan òkun kọ́ńbọ̀dù. O ti lẹ́ni tó o fẹ́ fẹ́, o tún ń gbọ́ṣẹ́ ẹlòmíràn wò. Ẹnubodè Sódómù ló jókòó jàre. Kí lóhun tí mò ń sọ? Ẹnubodè Sódómù òye ọmọ Ọlọ́run. Àṣálẹ́ tó yẹ á bá Lọ́ọ̀tì nílé, tó yẹ kó mọ́ ọ̀fẹ́ kọ́ Bíbélì kọ́dílé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olórí ẹbí lóde òní nínú ìgbàgbọ́ akàn ń fi wọ́n jọ lórí ẹbí lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ lóye díákónì, wọn ò kó nǹkan kan ó jàre. Ẹnubodè Sódómù nírú wọn jókòó sí. Ẹ bá ń bẹ̀ wọ́n o, ẹni kí wọ́n yé jókòó lẹ́nu bodè Sódómù mọ́. Ẹ lálẹ́ tilẹ̀, ẹ lọ́mọ Ọlọ́run ò ní pẹ́ dé mọ́. Ǹjẹ́ wọ́n tí ẹ ti gbàgbé ni pé rọ̀lẹ́ ayé la wà? Alẹ́ tilẹ̀, ẹ sọ fúnrú wọn, ẹ lálẹ́ tilẹ̀, alẹ́ tilẹ̀, olùgbàlà ò ní pẹ́ dé mọ́. Ẹ ní kí wọ́n kúrò lẹ́nu bodè Sódómù tí wọ́n jókòó sí. Àwọn áńgẹ́lì méjì ló wá sí Sódómù lọ́jọ́sí, wọ́n sì bá Lọ́ọ̀tì níbi tó jókòó lẹ́nu bodè Sódómù. Ẹnu bodè Sódómù ló wà, ọmọ Ọlọ́run tó pààrọ̀ orúkọ nítorí iṣẹ́. Ó wá sọ orúkọ Mósè di Músá, ó sọ Dáfídì tí Dáúdà. Ẹnubodè Sódómù ló jókòó sí ó jàre. Ee, ìparun ń bọ̀ wá bá Sódómù òun Gòmórà rẹ̀, òun bọ̀ wá kájọ bó o bá ronú pìwàdà. Ẹni kí ni Lọ́ọ̀tì ń wá lálẹ́? Alẹ́ ti lẹ́, ọmọ Ọlọ́run alààyè o. Ẹjẹ́ á jáwọ́ nínú àpọ̀n tí ó yàn, ẹjẹ́ á lọ gbómi lákaná. Ẹnubodè Sódómù ni Lọ́ọ̀tì jókòó sí. Ó ṣe ní láàánú láṣálẹ́ ayé rẹ̀. Ṣe bíbẹ́ èèyàn bá ti ṣiṣẹ́ lóòrọ̀ ọjọ́, ó yẹ kó lọ sinmi nílé ni. Lọ́ọ̀tì wá da nǹkan míì. Ìwọ náà dẹ́kọ̀ dèrè òde gbòòrò wá di kọ́ńtì ń jà bẹ́ẹ̀, odò fúùtù fẹ́tẹ̀ àṣà tí ò níyọ̀. Ìwọ tá a mọ̀ lọ́mọ Ọlọ́run ní Nàìjíríà, ó wá délé àjèjì, ó wá padà lẹ́yìn Jésù, ó wá ń jòkó lẹ́nu bodè Sódómù. Ah, Àánú rẹ̀ ṣe mí, àwé ronúpìwàdà. Ẹ bá ń sọ fúnrú wọn tí wọ́n pera wọn ní ti Jésù o, ṣùgbọ́n tá a tún ń bá wọn lẹ́nu bodè Sódómù. Ìwọ ti gbàgbé ni pé ibi tó yẹni ló yẹni. Kò yẹ á bá ọ lẹ́nu bodè Sódómù àwé, kò yẹ á bá ọ níbi tí ò fògo fún Kristi. Wo ohun tí Bíbélì tilẹ̀ wí nínú ìwé onísáàmù, orin Dáfídì lèmi ń wí. Orí ìkíní, gbọ́ ohun tí Bíbélì mi wí, ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Bí wọ́n bá jókòó ní ìmọ̀ àwọn ènìyàn búburú, bó o bá dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀ tó o sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn, ìbùkún tọ́lọ́run ní fún ọ ò lè dọ́dọ̀ rẹ. Olóò tí ń retí kólúwa ó dá ọ lóhùn, olóò tí ń retí kólúwa ó dá ọ láre, ṣùgbọ́n àyànfẹ́, ibo ló fi ra rẹ sí, ibo la ti ń bá ọ? Ìwọ ló ń béèrè fún bùkún Jèhófà, ìwọ ló tún jókòó sẹ́nu bodè Sódómù. Òun wojú Olúwa, òun lòun wojú Olúwa ní tòótọ́ fún ọmọ, ṣùgbọ́n ìwọ náà yẹra rẹ wò, ó tún yàlè lẹ́nu bodè Sódómù. Alẹ́ ti lẹ́, alẹ́ tó lẹ́, àwé ilé tó lọ, ilé tó lọ. Ẹ bá ń sọ fún onígbàgbọ́ tí ń jòkó lẹ́nu bodè Sódómù, ẹ lọ́jọ́ òní pẹ́ dé, ẹni ìdájọ́ gbóná ń bọ̀. Ẹ sọ fúnrú wọn, ẹni kí wọ́n yí padà. A fi ọ́ joyè nínú ìjọ, ṣùgbọ́n wọn náà mọ̀ páyé rẹ ò fògo fún Kristi, ẹnubodè Sódómù ló wà. Àwé mo bẹ̀ ọ́ ni, ẹ jẹ́ a jọ yẹra wa wò, ẹ jẹ́ a jáwọ́ nínú ohun tí ń ṣe ẹnubodè Sódómù. Ojú ẹni tí ń jòkó sẹ́nubodè Sódómù ní mọ́ ń rí ohun tí ò fògo fọlọ́run. Ẹnubodè Sódómù ló wà. Fọ́nrán fóònù rẹ̀ ń kọ́, ìwọ náà mọ àwọn wòkiwò tó ń fi ń wò, ẹnubodè Sódómù ló wà. Ronúpìwàdà, ọmọ Ọlọ́run alààyè. Tó èmi ó dánu dúró ná ní ẹsẹ̀ kínní yìí. Mo gbàgbé ìwé Genesis orí 19 ẹsẹ̀ ìkíní la ṣe wà, níbi tá a ti wí pé jáwọ́ nínú àpótí èèyàn kúrò lẹ́nubodè Sódómù. Mo bá wọn jòkó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Gbọ́ ohun tí ìwé mímọ́ ní yóò ṣẹlẹ̀ sáwọn tó bá jòkó sẹ́nubodè Sódómù. Ó ní nítorí náà àwọn ènìyàn búburú kì yóò lè dúró nídàájọ́. Gbọ́ o, ó ní nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Ọ̀nà rẹ ò ní ṣègbé, mọ́ tí ìṣàmì, mọ́ tí ìgbétó ẹ̀mí. Yẹra rẹ wò, rí ipò bá wọn jòkó lẹ́nu bodè Sódómù. Bí wọ́n bá bi ọ́ léèrè pé ta ló ṣe bẹ́ẹ̀ tó kọrin ewì ìkìlọ̀ yìí létí rẹ, ò bá bá ń sọ fún wọn. Ó ní láti Good News Broadcast lèmi ti wá, John Emmanuel lèmi ń jẹ́, Ọláolú ni mí, ọmọ májẹ̀mú ni mí nínú Kristi. Jọ̀wọ́ dákun rántí o, yé bá wọn jòkó lẹ́nu bodè Sódómù, alẹ́ ti lẹ́. Ọlọ́run dákun jọ̀wọ́, mọ́ ṣe mí ní Lọ́ọ̀tì olódodo, mọ́ jẹ́ ń dàbí Lọ́ọ̀tì olódodo jàre. Àyànfẹ́ ọmọ Ọlọ́run, apá kejì lèyí, apá kejì. Ọlọ́run dákun jọ̀wọ́, mọ́ jẹ́ ń jòkó sẹ́nu bodè Sódómù. Ìgbà tá a wá gbọ́rọ̀ yìí yẹ̀wò ńkọ́, ẹ jẹ́ a tẹ̀síwájú nínú ìwé mímọ́, ìwé Genesis orí 19 náà mo sì wá ó jàre, ẹsẹ̀ ìkẹta. Ẹ gbọ́ ohun tí Bíbélì wí, ẹ jẹ́ á yẹsẹ̀ ìkẹrin wò, níbi tá a rí i pé Lọ́ọ̀tì ti gbàlejò àwọn áńgẹ́lì. Ó ní ṣùgbọ́n kí wọn kí ó tó dùbúlẹ̀, àwọn ọkùnrin aráàlú náà, àwọn ọkùnrin Sódómù, wọ́n yílé náà ká, àtàgbà àtèwe, gbogbo ènìyàn látorígun mẹ́rẹ̀ẹ̀rin wá. Wọ́n sì pe Lọ́ọ̀tì, wọ́n sì bí i pé níbo ni àwọn ọkùnrin tí ó tọ̀ ọ́ wá ní alẹ́ yìí wà? Mú wọn jáde fún wa wá, káwa kó lè mọ̀ wọ́n. Lọ́ọ̀tì sì jáde tọ̀ wọ́n lọ ní ẹnu ọ̀nà, ó sì sé ilẹ̀kùn lẹ́yìn rẹ̀. Ó sì wí pé arákùnrin mi, èmi bẹ̀ yín, ẹ má ṣe hùwà búburú bẹ́ẹ̀. Kíyèsí nísinsìnyí èmi ní ọmọbìnrin méjì tí kò tí ì mọ ọkùnrin. Èmi bẹ̀ yín, ẹ jẹ́ kí n mú wọn jáde tọ̀ yín wá, kí ẹ̀yin kí ó sì fi wọ́n ṣe bí ó ti tọ́ lójú yín. Ṣùgbọ́n àwọn ọkùnrin wọ̀nyí sà ní kí ẹ má ṣe ní nǹkan, nítorí náà ni wọ́n ṣe ṣàṣe wá sí abẹ́ òrùlé mi. Ẹ wá wo Lọ́ọ̀tì akídánidání. Ah, Lọ́ọ̀tì pẹ́ ní Sódómù ooo. Lọ́ọ̀tì pẹ́ ní Sódómù, ó sọ gbàgbọ́ nù. Ìwọ náà pẹ́ nídàálẹ̀, o ò wá ní ìmọ̀lára Ọlọ́run mọ́. O ti pẹ́ nínú ìfẹ́kúfẹ́ ayé, o ti sọ̀gbàlà rẹ nù. Ẹ wo àwọn tí Lọ́ọ̀tì ń pè lárákùnrin òun ní ẹsẹ̀ keje. Ó ń pa àwọn ará Sódómù òun Gòmórà lára rẹ̀. Àwọn wo ni wọ́n ń pè lára, ọmọ Ọlọ́run alààyè? Àwọn wo ló ń pè lára, àyànfẹ́? Àyànfẹ́ dákun jọ̀wọ́, àwọn wo ló ń pè lára rẹ? Ǹjẹ́ ìwọ tilẹ̀ ní ará nínú ìgbàgbọ́ bí? Àbáwọn ọmọ ayé ló ń bá rìn? Àbí Ṣàngó rẹ̀ kàn ń búgò nígbà tó bá ń wàásù, wọn a máa rẹ́rìn músẹ́músẹ́ torí pé wọ́n mọ̀ wípé ọ̀kan náà ní ọ́.
Bí nàkí ti ṣe rí lọ̀bọ ṣe rí. Àyànfẹ́ ọmọ Ọlọ́run alààyè, Lọ́ọ̀tì ń pa àwọn ará Sódómù ń Gòmórà lára rẹ̀. Àwọn tó ṣe pọ́kùnrin ń bọ́kùnrin lòpọ̀, obìnrin ń bára wọn lòpọ̀, Lọ́ọ̀tì ń pè wọ́n lára, ó pè wọ́n lẹ́bí. Àyànfẹ́ ọmọ Ọlọ́run alààyè, gbáǹkọ́gbé ọ̀rọ̀ lèyí. Àwọn wo ni wọ́n ń pè lára? Àwọn wo lẹ́jọ́ ń rìn ojàre? Mọ́ gbàgbé ìwé onísáàmù orí kìíní ọjọ́ sí: ìbùkún ni fún ọkùnrin náà tí kò jókòó ní ìmọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀. Ibo ni ìwọ jókòó sí ojàre? Àgbàlagbúlú ibo la ti ń bá ọ? Tún jẹ́ ń kìlọ̀ fún ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Lọ́ọ̀tì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn títí ẹnubodè Sódómù láti bá Lọ́ọ̀tì. Lọ́ọ̀tì tún délé rẹ̀, ó ń pa àwọn ará Sódómù lára. Ó ṣe ní láàánú ojàre. Ǹjẹ́ ìwọ tilẹ̀ láwọn ará nínú ìgbàgbọ́? Abẹ́ ẹ̀kọ́jọ́ ń kọ́wọ́ rìn láì mọ̀ Jésù. Lọ́ọ̀tì pa àwọn ará Sódómù lára rẹ̀. Olórí ìjọ, ǹjẹ́ ìwọ lè pa àwọn ọmọ ọjọ́ rẹ lára nínú ìgbàgbọ́? Àbówó ọwọ́ wọn ló fẹ́ gbà? Ṣé ará lẹ́jọ́ jẹ́ nínú ìgbàgbọ́? Àbí ẹ kàn ń ṣẹgbẹ́ àwùjọ òde òní ní ẹgbẹ́ ìgbàlódé? Àwọn wo lára rẹ? Onígbàgbọ́ la pè ọ́ bá a bá níta lọ̀rẹ́ tó súnmọ́ ọ tímọ́tímọ́. Àwọn tó pè lọ́rẹ́ rẹ̀ yìí ó ṣe mí láàánú, ọmọ Ọlọ́run alààyè. Ọ̀rẹ́ mi, dákun jọ̀wọ́ ronú, ronú, mọ́ dàbí Lọ́ọ̀tì ojàre. Lọ́ọ̀tì olódodo ní Sódómù. Olódodo la pè Lọ́ọ̀tì, ṣùgbọ́n ẹ wo wọ òmùgọ̀ tí Lọ́ọ̀tì wù, ó ń pa àwọn ará Sódómù lára. Kò wá tán síbẹ̀ o. Nígbà tí wọ́n ní kí Lọ́ọ̀tì ó mú àwọn àlejò jáde, ẹ wo ibi tẹ́ ẹ ti mọ̀ pé Lọ́ọ̀tì ti sọnù. Ọ̀pọ̀ ti sọ gbàgbọ́ nù lóde òní. Mo ní òfìfo gbàgbọ́ lásán ni wọ́n ń gbé kiri ó jàre. Wọ́n ti ń sáré òde òní, wọ́n ti sọ̀nà ìgbàgbọ́ nù. Wọ́n gbàgbé wípé Jésù Kristi ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayé àìnípẹ̀kun. Wọ́n gbàgbé pé ìpìlẹ̀ Ọlọ́run ò yí padà. Olúwa mọ àwọn tí ń ṣe tirẹ̀ níwèé mímọ́ wí, ó ní jẹ́ káwọn tí ń porúkọ Olúwa ó yàgò kúrò nínú àìṣedéédéé wọn. Ṣe bóun tí Bíbélì mi sọ nìyí? Ṣùgbọ́n ẹ wá wáyé Lọ́ọ̀tì ní pópó, ẹ wá wáyé bùrọ̀dá Lọ́ọ̀tì. Lọ́ọ̀tì ń bẹ̀bẹ̀, ó ń bá àwọn ará Sódómù dúnàádúrà. Ó ní ẹ jẹ́ ń fún yín láwọn ọmọbìnrin méjì tí mo bí, ẹ ṣe bó ti wù yín fún wọn. A Lọ́ọ̀tì sì sọ ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run nù. Ábúráhámù tó jẹ́ bọ̀dá Lọ́ọ̀tì ò tí ì bímọ ní koríta yìí o, ṣùgbọ́n Lọ́ọ̀tì tó bímọ fẹ́ fi wọ́n tayò, ó fẹ́ fi wọ́n ṣàlejò. Abájọ táwọn ọmọ Lọ́ọ̀tì fi yẹ ọ̀nà, àṣé wọn ò mọ̀nà Olúwa ni. Ìwọ ń retí káwọn Sunday school kọ́mọ rẹ lọ́nà Olúwa. Ìyá mi, kí ló gbà? Bàbá mi, kí ló gbà tó lè fi Jésù hàn wọ́n? Lọ́ọ̀tì ò mọ̀ nítìjú o. Lọ́ọ̀tì ní òun ó fún wọn láwọn ọmọge òun kí wọ́n ṣe bó ti wù wọ́n sí wọn. Ó ṣe ní láàánú, ọmọ Ọlọ́run alààyè. Àwọn tó ń bá rìn tí wọn kì í ṣe onígbàgbọ́, àwọn ni yóò rán ọ lọ sóko parun bó o bá yí padà. Kí làgùntàn rẹ̀ ń bá járìn sí bí ò bá ní jẹ̀gbẹ́? Ìrònú Lọ́ọ̀tì wá yí padà. Lọ́ọ̀tì fẹ́ fáwọn ọmọ rẹ̀ ṣàlejò. Wo abiyamọ tòótọ́ nínú Kristi, bó o bá tọ́ àwọn ọmọ rẹ, bí wọ́n bá tẹ̀ láwọn ọmọ yahoo lọ, ó kábàámọ̀. Bí wọ́n bá tẹ̀ láwọn ọmọ tí ń fọmọgé sẹ́só lọ, ó jẹ̀bi bọ̀. Lórúkọ Jésù, ò ní gbèrè tìjú. Lórúkọ Jésù, ò ní kájọ bànújẹ́. Kì í ṣe pásítọ̀ ní ó bọ tọ́mọ rẹ o. Ìwọ ni Bíbélì ní ó tọ́mọ rẹ nínú ìwé Éfésù. Nínú ìwé Éfésù orí 6 lèmi ń sọ. Bíbélì fúnra rẹ̀ ti yàn ọ́ láàyò, ó ti yàn ọ́ níṣẹ́. Ìwọ ló lọ́mọ rẹ, ìwọ ló fọ̀nà ìgbàgbọ́ wọn. Àbí wọ́n ti gbàgbé ni wípé ìwọ ló yẹ kó o fọ̀nà ìgbàgbọ́ àwọn ọmọ rẹ? Ó wá ní pé ẹ bí wọ́n bá dé Sunday school, ó fẹjọ́ wọn sùn Sunday school teacher. Ó gbàgbé pé Sunday school teacher nírònú tirẹ̀. Ó ní tíṣà wọn nílé ìwé ni wọ́n fẹjọ́ sùn. Ó gbàgbé wípé olùkọ́ wọn nílé ìwé nírònú tirẹ̀. Ọlọ́run dákun jọ̀wọ́, má ṣe mí ní Lọ́ọ̀tì olódodo. Ọlọ́run dákun jọ̀wọ́, má ṣe títí ń gbọ́ mi ní Lọ́ọ̀tì olódodo jàre. Má jẹ́ àgbé Sódómù káwá sáwọn ará Sódómù dára. Ìwọ ò tiẹ̀ lẹ́ni tẹ́ ẹjọ́ ń yẹ̀wé mímọ́ wò, ò lẹ́ni tẹ́ ẹjọ́ ń gbàdúrà pọ̀. O ò tí ì lára o, ó ti sọnù. Bó o bá wà lóhùn nìkan, Bíbélì ní ègbé ní fẹ́ni tí ń bẹ lóhùn nìkan. Àyànfẹ́ ọmọ Ọlọ́run alààyè, kí ni mo ń sọ? Dákun jọ̀wọ́, gbà yíyẹ̀wò. Tọ́ ọmọ rẹ kó o má ṣe jẹ́ ká yóò gbà wọ́n mọ́ ọ lọ́wọ́. Ayé fẹ́ gba àwọn ọmọge méjèèjì lọ́wọ́ Lọ́ọ̀tì. Tọ́ ìkìlọ̀ yìí ni mo mú wá fún ọ. Bí wọ́n bá wá bi ọ́ léèrè wípé ta ló kìlọ̀ ewì yìí fún ọ, ta ló wí fún ọ wípé kó o gbàdúrà pé kọ́lọ́run ó mọ̀ ṣe ọ́ ní Lọ́ọ̀tì, N ò wá ní o gbàdúrà nìkan, mo tún ní o yí ọ̀nà rẹ wò. Ẹ jẹ́ á yí ọ̀nà ara wa wò, ẹ jẹ́ á jáwọ́ nínú àpọ̀n tí ó yàn ká lọ gbómi lákaná. John Emmanuel lèmi ń jẹ́. Mo ní láti Good News Broadcast láti ń kéde fún ọ wípé Ọlọ́run dákun jọ̀wọ́ má ṣe mí ní Lọ́ọ̀tì olódodo.